Yes, ẹ̀yin tèmi, ṣàlàáfíà ni? Gẹ́gẹ́ bí èmi Hajia On Point by Two ṣe wà lẹ́nìí, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Yes, fídíò yìí, Bàbá Ìjẹ̀ṣà, alhamdulillahi rabbil alamin, mo bá yín dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ lọ láyọ̀, ẹ padà láyọ̀ àtàlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ, ọ̀pọ̀lọpọ̀ ló lọ ní òde mọ́. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ lọ síbi tẹ́ lọ yẹn tó jẹ́ wípé sorry ni wọ́n sọ fún àwọn family wọn. Sorry, àbẹ́yìn náà gbọ́ tí arákùnrin kan tó wọn pé ó jẹ́wọ́ kinní kan, before you know, wọ́n ló kú sínú ọgbà ẹ̀wọ̀n. Wọ́n ló jẹ́wọ́ ni o, ni wọ́n fi gbé lọ sí police cell o. Àmọ́ nígbà tí wọ́n fẹ́ gbé padà, wọ́n kàn pa àwọn èèyàn ẹni pé ẹ wá gbé ọmọ yín, ọmọ wọn tí wọn ò release lálẹ́ lálẹ́ àná nígbà táwọn èèyàn yẹn wà ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n pe àwọn èèyàn ẹ̀ pé ó yá, ẹ wá gbé. Ẹbẹ́ yìí náà gbọ́ story yẹn láìpẹ́ yìí. Ẹ wá gbé. Ìgbà tí wọ́n máa dé, òkú ọmọ ni wọ́n gbé, wọ́n gbé kúrò ní custody. Títí yín ò rí bẹ́ẹ̀. Alhamdulillahi rabbil alamin. Ọwọ́ ẹgbẹ́ ọwọ́ ó ṣe é gbé, ẹsẹ̀ jú pẹ́kẹ́, ojú ṣe é sẹ́, imú yín ṣiṣẹ́, ẹnu yín ṣiṣẹ́, orí yín ṣiṣẹ́, ẹsẹ̀ yín ṣiṣẹ́, gbogbo ara yín ṣiṣẹ́. Alhamdulillahi rabbil alamin. Mo dẹ̀ mọ̀ pé by special grace of God, tàbí ẹ̀yin náà ṣiṣẹ́. Alhamdulillahi. Ẹ mọ̀ bínú, ẹ̀yin tèmi, ẹ̀yin náà mọ̀ teacher tí mo jẹ́ bíbá. Yes, ẹ̀yin tí tèmi, wọ́n lọ láyọ̀, wọ́n dé láyọ̀, wọ́n dé wá bá gbogbo mọ̀lẹ́bí wọn láyọ̀ àtàlàáfíà. Ó tọ́pẹ́, Bàbá Ìjẹ̀ṣà, ó tọ́pẹ́. Bàbá Ìjẹ̀ṣà lọ, ó dé, ó wá drop orin, ó wá drop orin. Orin tí wọ́n wá drop yẹn, wọ́n wá fi ń ṣàlàyé. Ṣé èèyàn mélòó ṣé ti rí orin yẹn? Ṣé ti rí orin yẹn? Mi ò lè play rẹ̀ níbí báyìí nítorí ó máa ń dàbí pé mo ṣe copyright, copyright, copyright. Mi ò lè play, but ẹ mọ̀ wo fídíò yẹn lábẹ́. Bàbá Ìjẹ̀ṣà lọ, wọ́n dé, wọ́n bẹ̀rẹ̀, wọ́n ṣe music, wọ́n ti ṣe quite numbers of videos which mo rí pé ó wà okay, ó fine, ó dáa. Yes, more of it, more of it. But Bàbá Ìjẹ̀ṣà, ibi aspect explanation yẹn, like ẹ bá má jẹ́ kí yẹn kọ́kọ́ jẹ́ ìbẹ̀rẹ̀. Ẹ ti already ṣe, already ẹ ti ṣe o, ó ti lọ o, but ẹ fi yẹn lẹ̀ náà, ẹ fi explanation side yẹn, ẹ fi lẹ̀. Ẹ mọ̀ rí àwọn èèyàn ti fún yín pé you go explain tire. Ẹ nídìí ẹ ìyẹn. Ogun Ọlọ́run ti bá yín ṣẹ́gun yẹn, Ọlọ́run ti bá yín ṣẹ́gun yẹn. Ṣó yé yín? Tẹ́ bá wá fi tẹ́ bá wá fi tẹ́ bá fi ń kọrin, ẹ fi ń rewind memory àwọn èèyàn, ẹ fi ń rewind memory àwọn èèyàn. Àwọn èèyàn lọ ń jókòó tí wọ́n lọ ń research pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Ẹ nídìí ẹ. Àwọn tẹ́ wá torí tẹ́ wá fi wọ́n kọrin, ẹ̀yin àwọn tí nǹkan jọjọ pa yín pọ̀, tẹ́ fi orúkọ wọn sínú music yẹn, Bàbá Ìjẹ̀ṣà, pẹ̀lú ògo Ọlọ́run, ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́, ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́. Tá a bá rí àwọn ẹnìkan tí wọ́n plan ẹ̀ pé rárá, àní case yìí ò gbọ́dọ̀ tán báyìí, Ọlọ́run ò ní fún wọn ṣe, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ẹ̀yin náà, ẹ mọ̀ wá, ẹ mọ̀ ṣíwèé kan, ẹ mọ̀ ṣíwèé kan level tó tún máa fún wọn ní ọgbẹ́ ọkàn. Mi ò rò pé ọ̀rọ̀ mi mo pẹ́ ní o, mo pẹ́ ọ̀rọ̀ mi ní o. Ẹ má ṣíwèé kan ibi tó tún máa fún wọn ní ọgbẹ́ ọkàn. Do you understand? Àwọn èèyàn kan bá sọ fún mi pé èmi ṣe contact, èmi ò mọ bí wọ́n ṣe contact yín, Bàbá Ìjẹ̀ṣà, èmi ò mọ bí wọ́n ṣe contact yín. Mo fi send video yìí sí yín. Yes, so ẹ fi yẹn lẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ fi side yẹn lẹ̀, ẹ fi side yẹn lẹ̀, ẹ fi side gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ gbà fọ́lọ́run, ẹ gbà fọ́lọ́run, ẹ gbà fọ́lọ́run. Odidi how many years you went then, ẹ wà dé, ẹ wà mọ́ fi kọrin pé all was set up. Ẹ̀yin náà wàá béèrè lọ́wọ́ ara yín pé was all a set up? Was all a set up? So yẹn, ẹ béèrè lọ́wọ́ ara yín, was all a set up? So ẹ gbàgbé yẹn. Èmi wà lára àwọn tó nífẹ̀ẹ́ yín gidigidi o. Ẹ lọ wo àwọn fídíò sí tí mo ṣe, tí mo ṣe, tí mo ṣe ní ṣókí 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 ṣókí, tó fi wá di pé Ọlọ́run wá kádàrá. Tá a bá post fídíò pé wọ́n ti release Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ti release Bàbá Ìjẹ̀ṣà, àdúrà la fi ń ṣe, àdúrà la fi ń ṣe pé kí wọ́n má gbàgbé yín sọ̀hún o, kí wọ́n má gbàgbé yín sọ̀hún. A wá dúpẹ́ lọ́jọ́ tòní. Ọlọ́run wá mú ọ̀rọ̀ náà wá ìmúṣẹ pé wọ́n fi yín lẹ̀ láyọ̀ àtàláfíà. Alhamdulillahi. Ẹjọ́ kan kò sì ní gbérí mọ́. Ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́, Bàbá Ìjẹ̀ṣà. Ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́. Mo believe you understand the video yìí níwọ̀nba ní ṣókí. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Like the others of your videos, kudos to you and more. Ẹ mọ̀ fún wa ní intellectual. Ẹ má explain mọ́, ẹ má explain kankan mọ́. Ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, ẹ má explain mọ́. Ogun yẹn ti ṣẹ́, ó dẹ̀ ti ṣẹ́ wọlẹ̀. Ó ti ṣẹ́, Bàbá Ìjẹ̀ṣà, ó dẹ̀ ti ṣẹ́ wọlẹ̀. I come in peace. Èmi Hajia On Point by Two. Bye for now.